Bẹ́ṣin bá bímọ sílẹ̀, ẹṣin ní í jẹ́. Bérin bá bímọ sílẹ̀, erin ní í jẹ́. Bí ewúrẹ́ bá bímọ sílẹ̀, ewúrẹ́ ní í jẹ́. Ọmọ àjànàkú kan ò ní yàrá. Ọmọ ẹ̀yà bílẹ̀ ya jẹun. Orúkọ pàtàkì lórúkọ nílẹ̀ Yorùbá. Tọ́jú orúkọ rẹ báwọn ti tọ́jú nǹkan ní wọn ni o. Ẹni orúkọ rẹ̀ bá sì bàjẹ́, ayé olúwa rẹ̀ ti bàjẹ́ nù. Ohun yòówù kó máa ṣẹlẹ̀ sí ọ, ohun yòówù kó máa là kọjá, gbìyànjú láti dáàbò bo orúkọ rẹ. Má ṣìwàhù, má sáré sáà, má sáré ju bó ṣe yẹ lọ. Ohun gbogbo tọ́lọ́run dá, ó dá wọn pẹ̀lú àsìkò ni. Ká gbà fọlọ́run nìsinmi o. Ká gbà fọlọ́run òun nìsinmi. Ìwé mímọ́ kan tilẹ̀ sọ wípé nípa àníyàn ṣíṣe a ò lè fi ìgbọ̀nwọ́ kan kún ọjọ́ ayé wa. O fẹ́ lówó, o fẹ́ lọ́lá, o fẹ́ dọlọ́rọ̀ ló mú ọmọ sáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Ó jẹ̀bi láyé, ó tún jẹ̀bi lọ́run pẹ̀lú tó bá ń bá a lọ bẹ́ẹ̀. Mo sọ nínú fídíò mi kan tó kọjá wípé má wo aago aláago sáré, kádàrá táyé ò papọ̀ mọ́ ti Kẹ́hìndé. Bẹ́ẹ̀ ni ọ̀tọ̀ọ̀tọ̀ láyàn pín. Tọ́jú orúkọ rẹ, tọ́jú orúkọ. Òní la rí, ẹ̀dá tó mọ̀la kan ò sí. Bàbá mi rajá, ó sọ lóko ńgbà náà, ó ní ta ń mọ̀la, ẹ̀dá tó mọ̀la ò sí. Tó bá wá sáré nítorí ọ̀la tó borúkọ rẹ jẹ́ lónìí, tẹ́mi rẹ ò bá wá sí débi tó rọ́là ọ̀hún kọ́, ó borúkọ rẹ jẹ́ nítorí ọjọ́ ọ̀la. Ṣùgbọ́n ọjọ́ ọ̀la ọ̀hún gan ò wá dé bá ọ lókè èèpẹ̀, kò wá tán bí gbogbo làlà kókó fẹ̀dí yanyan. Ó tán náà nù. Jẹ́ n rán ọ létí. Mo sọ nínú fídíò mi kan, mo ní àtilé gìrìwò, àtọkọ̀ gìrìwò, kòtò gìrìwò ni ó padà gbẹ̀yìn rẹ̀. Bẹ́ẹ̀ ni àwáyé má lọ̀ kan ò sí. Ṣùgbọ́n tó o bá gbìyànjú láti dáàbò bo orúkọ rẹ, béèrè wípé orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Bẹ́ẹ̀ ni orúkọ ń roni, oríkì a sì máa rònìyàn. Ṣùgbọ́n bó ti wù kó jẹ́, ìṣẹ̀lẹ̀ yòówù yìí bá ṣẹlẹ̀, rí i dájú wípé ohun kankan kò sí orúkọ rẹ, yóò sì dára fún ọ. Ire o.